Àfi kí àràbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lọ́ọ́ túnra mú ni o, kódò má bàa gbé arẹrẹ ẹ̀ lọ báyìí o, pẹ̀lú àṣírí tí wọ́n ń tú báyìí pé wọ́n ti ránṣẹ́ sí àwọn ológun gidigidi báyìí o láti gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀, lórí bọ́n ṣe ní inú ọ̀pọ̀ àwọn alágbára Nàìjíríà kò dùn sí ọkùnrin gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó náà. Ẹ rántí pé láti ọdún kan àti oṣù bíi 2 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbà ṣàkóso orílẹ̀-èdè yìí, ìní eku ò ti ké bí eku, tí ẹyẹ ò ké bí ẹyẹ, tọ́mọ èèyàn gan ọ̀fẹ́ fọ̀n bí ọmọ èèyàn, látàrí ìnira ibi àti ọ̀wọ́n gógó tí ò ṣẹlẹ̀ nínú ìtàn orílẹ̀-èdè tó gba Nàìjíríà, èyí tó fẹ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ kán bẹ̀rẹ̀ ìwọ́de láti ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ 10 oṣù kẹjọ tá a wà yìí. Ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti ń tú àṣírí pé ó ní nǹkan tó fẹ́ fún mú jáde lára ìwọ́de náà. Nígbà tó ń tú àṣírí, gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Yorùbá ni tó jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó tún jẹ́ agbẹnusọ polongo ìdìbò Tinubu lọ́dún tó kọjá, èyí olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé, ó jẹ́ kó di mọ̀ pé ní táwọn èèyàn ò mọ̀, àṣírí táwọn rí táwọn já lágbára ni pé wọ́n fẹ́ lu àwọn ológun láti fi gbàjọba lọ́wọ́ Tinubu ni o. Ọ̀nà tí ń ṣiṣẹ́ lọ́wọ́ ilé lábẹ́lẹ̀, wọ́n ti ń ránṣẹ́ sí àwọn ọ̀gá ológun kan tí wọ́n wà lábẹ́ ọ̀gá àgbà sójà lórílẹ̀‐èdè yìí ìpè kí wọ́n gbàjọba lọ́wọ́ Tinubu, bàbá sì ti ṣèjọba oṣù 6 àtàbọ̀dún kan kan dá padà fún alágbádá. Nígbà táwọn náà ń jẹ́rìí gbé ọ̀rọ̀ Fani-Káyọ̀dé yìí, ẹgbẹ́ òṣèlú Tinubu, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àwọn náà máa ti fàtẹ̀jáde síta. Wọ́n ní ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Wọ́n ní àwọn alágbára kan wọ́n fẹ́ lo ìwọ́de náà, wọ́n fẹ́ fi mú nǹkan burúkú jáde ni. Wọ́n láwọn ti rí àṣírí wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe lórí ìwọ́de náà ní láti fi dá wàhálà lẹ̀, èyí tí yóò jẹ́ kí gbogbo Nàìjíríà kó gbóná jànjàn láàrin bí ọdún 10 tó fẹ́ lò, tó sì ní kí ọjọ́ 10 náà tó parí, bí ìlú bá le koko tí gbogbo ọrọ̀ ajé tó fẹ́ dorí kolẹ̀, ìgbà náà ni àwọn sójà yóò lo àwíjàre tí wọn yóò gbàjọba, tí wọn yóò sì láwọn yóò mú orílẹ̀-èdè bọ̀ padà sípò. Ẹgbẹ́ òṣèlú APC wa ní kọlọ́mọ́ kìlọ̀ fọ́mọ ẹ o, kí gbogbo àwọn ọmọ kan ṣọ́ àwọn ọmọ wọn, kí gbogbo àwọn òbí àti alágbàtọ́ kan ṣọ́ àwọn ọmọ wọn ní ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ 10 oṣù kẹjọ tó ń bọ̀ yìí, láti má ṣe jẹ́ kí wọ́n dá wàhálà lẹ̀, nítorí pé àwọn náà ní lajú sílẹ̀ kí wọ́n wá jẹ́ kí àwọn aláburú ẹ̀dá kan kan gba ẹ̀yìn kò lè gba ìjọba lọ́wọ́ Tinubu, nítorí pé gbogbo ọmọ Nàìjíríà ló dìbò fún un, àti pé kì í ṣe wàhálà kékeré làwọn ṣe kó tó jáwé olúborí, kó wá jẹ́ pé láàrin ọdún kan àtòṣù 2 iná fẹ́ fipá gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀.